Daddy, we celebrate you. We love you. We thank you. We thank you. We thank you. We thank you. Thank you for our country, Nigeria. Daddy, today we declare peace into our country, Nigeria. We declare peace in the name of Jesus Christ. Daddy, we pray that you manifest your power over Nigeria today in the name of Jesus Christ. Before the election, during the election, and after the election, we declare peace in the name of Jesus Christ. We declare peace. A kéde àlàáfíà in the name of Jesus. Lórúkọ Jésù, a kéde àlàáfíà sí orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ìbò, ní àkókò ìbò, lẹ́yìn ìbò, a kéde àlàáfíà. Daddy, we declare peace of the Lord. Lord, we pray. We want to experience your power in the name of Jesus Christ. For the first time in Nigeria, that our election will go smoothly and there will be no shed of blood. Daddy, we declare peace, oh God. Daddy, we pray that you manifest your power. Daddy, we pray that you manifest your power. Daddy, we pray that you show up in Nigeria today in the name of Jesus Christ. Daddy, we pray that you will take control of everything in the name of Jesus. Ọlọ́run, a fẹ́ kó o lu agbára rẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. A fẹ́ kó o fi ipá rẹ hàn. A fẹ́ kó o fi agbára rẹ hàn. A fẹ́ kó o fi títóbi rẹ hàn lórúkọ Jésù. A kéde àlàáfíà lórúkọ Jésù sí orílẹ̀-èdè Nàìjíríà. A kéde àlàáfíà. Ọba tó ní gbogbo ipá àti agbára ní ìkáwọ́, a kéde àlàáfíà sí orílẹ̀-èdè Nàìjíríà. A ò gbọ́dọ̀ ṣòfò ẹnikẹ́ni lórúkọ Jésù. Gbogbo àwọn tó máa jáde lọ dìbò, a da ẹ̀jẹ̀ Jésù bò wọ́n. Gbogbo àwọn tó máa wà nínú ilé, a da ẹ̀jẹ̀ Jésù bò wọ́n lórúkọ Jésù. Lord, we pray that you can go and take control, take preeminent in the name of Jesus Christ. There will be no calamity, there will be no shed of blood in the name of Jesus Christ. Be no calamity, there will be no shed of blood in the name of Jesus Christ. Whosoever that want to manipulate the election, that want to manipulate Nigeria, that want to sponsor killing, Daddy, we pray, oh God, that you will arrest them. You will arrest them. You will arrest them. You will arrest them in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó bá ní tìjàtìjà, tó ní tìbọntìbọn, tó ní tikútikú náà máa fi dìbò yìí, orúkọ Jésù, fi ẹni bẹ́ẹ̀ pamọ́. Olúwa, fi pamọ́ lójijì. Olúwa, fẹni bẹ́ẹ̀ pamọ́. Olúwa, fẹni bẹ́ẹ̀ pamọ́. A kéde àlàáfíà sórílẹ̀-èdè Nàìjíríà. A tú àlàáfíà sílẹ̀. A tú àlàáfíà sílẹ̀. A yọ̀ǹda àlàáfíà lórúkọ Jésù sórílẹ̀-èdè Nàìjíríà. A tú àlàáfíà sílẹ̀. Ìrìn àlàáfíà kó bẹ̀rẹ̀ sí ní sẹ̀. Òjò àlàáfíà kó bẹ̀rẹ̀ sí ní rọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Let there be shower of peace in Nigeria in the name of Jesus Christ. Before the election, during the election, and after the election, Lord, we pray for the shower of peace in the name of Jesus Christ. Let there be raining of peace. Let there be shower of peace into our country, Nigeria. Olúwa, jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀ lórúkọ Jésù. Jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọkùnrin sí ọ̀dọ̀ obìnrin, sọ́dọ̀ àwọn ọmọdé, sí ọ̀dọ̀ àwọn àgbàlagbà, sí ọ̀dọ̀ àwọn arúgbó, sọ́dọ̀ àwọn ọ̀dọ́ lórúkọ Jésù. Jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀. Let there be shower of blessing in the name of Jesus Christ to every four angles of Nigeria. In the name of Jesus Christ, let there be shower of blessing. Let there be shower of peace. Let there be shower of peace into our country. In the name of Jesus Christ, let there be shower of peace in the north. Let there be shower of peace in the south. Let there be shower of peace in the west. Let there be shower of peace in the east. In the name of Jesus Christ. Olúwa, jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ Jésù, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá Nàìjíríà, jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀. Jẹ́ kí òjò àlàáfíà kí ó rọ̀ sórí wa lórúkọ Jésù. Òjò ìrọ̀rùn, Olúwa, jẹ́ kí ó rọ̀ sórí wa. Olúwa, fi títóbi rẹ hàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn tó fẹ́ dá ìjà sílẹ̀, gbogbo àwọn tó fẹ́ dá ogun sílẹ̀, Olúwa, fi wọ́n pamọ́. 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 In the name of Jesus Christ. Daddy, we pray that you arrest every souls, every souls that want to manipulate our country, every souls that want to cause troubles, every souls that want to cause killing. Daddy, we pray that you will arrest their souls in the name of Jesus Christ. We declare the peace of the Lord into our country. We declare the peace of the Lord to our country. We don't need anything than your peace, oh God. Daddy, we pray that you speak peace into Nigeria. Orúkọ Jésù, sọ ọ̀rọ̀ àlàáfíà sí orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa, sọ ọ̀rọ̀ àlàáfíà sí orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa, sọ ọ̀rọ̀ àlàáfíà sí orílẹ̀-èdè Nàìjíríà. Daddy, we pray that everything will go well. Everything will work smoothly. Everything will go perfectly in the name of Jesus Christ. Orúkọ Jésù, gbogbo yóò lọ ní ìrọwọ́rọsẹ̀. Ogun ò ní jà wá, ìbọn ò ní bà wá, ọfà ò ní bà wá. Lórúkọ Jésù, ṣáájú ìbò yìí, ní àkókò ìbò yìí àti lẹ́yìn ìbò náà, a ò ní fara gbọfà, a ò ní fara gba ata, a ò ní fara gba ìbọn lórúkọ Jésù. I pray as we are going before the election, during the election, and after the election, we pray that the Lord will keep all of us. The Lord will guide us. The Lord will silence every evil in the name of Jesus Christ. And the Lord will take absolute control. And his name alone will be glorified in the name of Jesus. In Jesus' mighty name we pray. Jésù Olúwa wa. Àmín. Lórúkọ Jésù, a ò ní dì wá mọ́ ìbò. Lórúkọ Jésù, a ò ní bógun ìbò lọ. Ogun ò tiẹ̀ ní jà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní àkókò ìbò yìí, lórúkọ Jésù, yóò lọ nírọ̀wọ́rọsẹ̀ torí ọba ọ̀run wà lórí ìtẹ́. Ọlọ́run yóò gba ìṣàkóso. Ọlọ́run yóò wà ní ìgúnwà lórúkọ Jésù lórílẹ̀‐èdè Nàìjíríà. And everything will work perfectly because the peace of the Lord shall reign in the name of Jesus Christ. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí wípé a jáde lónìí, a lọ dìbò. Tó o bá ti dìbò, padà sílé ẹ, má jà, má bẹ́nikẹ́ni jà, má sọ fẹ́nìkan pé ibi báyìí ló yẹ kó o dìbò sí. Dìbò rẹ kó o sì padà sílé. Make sure you go out today, cast your vote and go back home. Do not cause any trouble. Do not tell anyone where to vote to or not. The Lord will bless us and keep us. I pray that Nigeria will be great again and we are going to see the goodness of God in the name of Jesus Christ, and we are going to enjoy it together. The Lord will bless us. Amen. Make sure you pray this prayer and send it to friends and family. God bless you. Amen.